Olódùmarè ọba ọ̀run bàrẹ, ọba lánàá, ọba lónìí, ọba títí ọjọ́ ayé àìnípẹ̀kun. Ní ọjọ́ àná tí ìyá wa, Ìyá Ọ̀ṣun Àbẹ̀bí, tí wọ́n ti di ìyá súnà, iṣẹ́ kan bẹ tí mo ti ṣe gbẹ̀yìn tí mo pè ní Ìyá Ọ̀ṣun Àlìsúnà. Ẹ lọ gbọ́sẹ̀ yẹn, ó ṣàlàyé níwọ̀nba díẹ̀. Ibẹ̀ nǹkan ni mò ń lọ, torí mò ń fi iṣẹ́ yìí, mo fi ń kíyà yẹn kú oríire ni. Kí n tó wá kí wọn kú oríire, àná tí wọ́n ń gbà fún Islam, àná ìkan náà ni Commissioner of Police nílùú Kwara ni ó kọ̀wé fipò sílẹ̀.
Kọmíṣánná ọlọ́pàá Kwara fẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Yorùbá ní kò sí ohun tó níbẹ̀rẹ̀ tí kì í lópin, ìgbà ni yóò sì rẹ́yìn alògbà. Èyí ló dífá fún kọmíṣánná ọlọ́pàá ní Kwara, CP Ẹ̀bùn Olúwarótìmí Adélèsì, tó ti ń dágbére láti fi ọ́fíìsì sílẹ̀.
Ìsinmi ayọ̀ rọrùn ni ó jẹ́. Ìyá Ọ̀ṣun tó gba Islam, mo kí yín kú oríire. Oríire kí ni mo kí yín? Nítorí pé lọ́jọ́ tí wọ́n dá, tí wọ́n tù fún yín, tí wọ́n ní kẹ́ ẹ lọ rèé dìpú Ọ̀ṣun mú, ẹ rántí n tó lé yín dédìí Ọ̀ṣun, ẹ rántí n tó ní kẹ́ ẹ gbà á, ẹ rántí n tó sún yín débẹ̀, ẹ rántí ọ̀rọ̀ tí wọ́n sọ fún yín, ìdààmú tí wọ́n sọ pé tẹ́ bá dédìí ẹ̀ pé yóò tán, ìdààmú tí wọ́n sọ pé tẹ́ bá dédìí ẹ̀ òkè ìṣòro yóò di pẹ̀tẹ́lẹ̀, ìdààmú tí wọ́n sọ pé tẹ́ bá dédìí ẹ̀ àbùkù ò ní kàn yín, ìdààmú tí wọ́n sọ pé tẹ́ bá dédìí Ọ̀ṣun ìrìn àjò yín ò tún dàrú mọ́, ìdààmú tí wọ́n sọ pé tẹ́ bá dédìí Ọ̀ṣun ẹ jẹ́ èèyàn láyé. Ṣùgbọ́n náà tí èèyàn jíjẹ́ ní tí ó padà bà wá ẹ̀ mọ̀, ẹ̀dẹni tí ń dáwó fún lọ́jọ́ àná, onílé lóhùn ọkọ̀lé, ọlọ́kọ̀ lóhùn ọ̀rá, ẹlẹ́sìn lóhùn ọ̀rẹ́sìn. Gbogbo ń tẹ́ ẹ bá ní tí mo fi ń kí n kú oríire, rántí pé Ọ̀ṣun ló ṣe o, Ọ̀ṣun ló ṣe é, torí pé ẹjẹ́ á yin ọfà, ẹjẹ́ á yin oró, ẹjẹ́ á yin ẹni tó ta fàdọ́dọ̀ ẹranko tó jẹ́ ká máa rẹ́ran jẹ. Béèyàn bá rí oore látara àkà, àfi kéèyàn má gbàgbé ìkàun. Làǹbàbá sọ pé odò tó bá gbàgbé orísun ẹ máa gbẹ ni. Ẹ rántí pé gbogbo ń tẹ́ ẹ dà lẹ́nìí táyé ń dájọ́ látara Ọ̀ṣun lẹ ti rí. Ọ̀ṣun múre wá, ẹ wá má jẹ́ kí rìn àjò òun, torí pé mo rí pé gbogbo èyí tẹ́ ẹ ṣe kìí ṣe pẹ̀lú dùnú. Nìyá ń sunkún bọ̀lọ̀, ìyá ń sunkún, ń fi tomi jẹ́ omi ẹkún ní fi ṣe la ilaha illallahu Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
La ilaha illallah.
La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
La ilaha illallah.
La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ìyá wa àwa wà lálùkù wọn ẹ̀ kó oríire.
Ìmọ̀ ṣe gbogbo eléyìí bí ìyá gbà tinútinú, bí ọ̀gbà tinútinú, fúnra ìyá àtẹlẹ́dàá ẹ̀ ló lè sọ. Àwọn èèyàn bá ìyá sọ̀rọ̀, wọ́n ní ìyá a ti sọ fún yín, a ní bẹ́ẹ̀ bá fẹ́ máa ṣèrìn àjò òun, kò dírìn àgbo yín dání, kò dírìn àjò ìmọ̀ ṣèṣègùn yín dání, gbogbo ẹ̀ ní ọ̀là tuntun. Gbogbo ẹ̀yin tẹ́ ń lo ewé, tẹ́ ń lo egbò, tẹ́ ń sọ pé kò bẹ̀sìn kan jẹun, òfin ó débẹ̀ nílànà ṣẹṣẹ. Àfẹnitóun náà bá fẹ́ rìtáyà, òfin ó débẹ̀ nílànà ṣẹṣẹ. Ọlọ́pàá tí ọmọ kó gbogbo yín ọmọ ọbẹ̀ ìmọ̀ lu ewé, ìmọ̀ lu egbò, tó ọmọ sọ pé òní jọ́sìn fún ṣẹ̀ṣẹ̀ òun, ọ̀yà filẹ̀ fún wa ni. Ìyá o, gbogbo eléyìí tẹ́ wá nípa tẹ́ rántí pé látara Ọ̀ṣun lẹ ti rí. Ẹ má gba Islam débi pé lọ rèé dọ̀sùn nù. Ẹ má gba Islam débi pé sọ pé kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bá kàn tiẹ̀ wá dànù, ẹ̀yin náà kíyèsí tàn ibi tẹ́yin náà ti gbà á.
Ẹ rí i pé bọ́ bá tún yà táwọn ìkànnú àwọn ọmọ yín bọ́n náà bá tún dé lórí ìṣẹ̀ṣe, Ọ̀ṣun ó tún rọ̀ sọ́dọ̀ tiẹ̀ náà ni. Ni mo ṣe máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà pé ẹ kíyèsí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìran tó jẹ́ pé wọ́n ti gbógun tìṣẹ̀ṣe lọ́jọ́ iwájú níjọ́sí níjọ́sí tipẹ́tipẹ́, ìran inú wọn lọ́lọ́run tó ń gbé dìde láti máa tún ṣẹ̀ṣe ṣe. Gbogbo eléyìí tá à ń ṣe yìí, agbára àṣẹ sí ọ̀ka, ṣùgbọ́n gbogbo àwọn tí Olódùmarè sọ pé ọyẹ ẹgbẹ́ rẹ lọ rèé tún ṣẹ̀ṣe ṣe, àwọn ní ń tún ṣẹ̀ṣe ṣe lénìí. Kọmíṣánná pólíìsì wọ́n rìtáyà, kò ní kẹ́ ẹ mọ́ jẹ́jọ́. Mọ̀rùmọ̀rù ni máa ń ṣe torógun ọkà. Mo ń sọ fún wa, mo níṣẹ̀ṣe, mo ní kúdẹ̀tì ni. Bẹ́ẹ̀yàn bá fojú àná wò, ẹbọrọ́ bọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ lásọ. Ẹ rí pé yàwọn ará bí fúlẹ́gẹ́fúlẹ́gẹ́ wọ́n ti bọ́ sórí afẹ́fẹ́, wọ́n á máa sọ lọ, wọ́n á máa sọ bọ̀. Ṣùgbọ́n níṣẹ̀ṣe, ìwà pẹ̀lẹ́ wa, ẹ̀sìn wa, torí pé pẹ̀lẹ́ ni ńlá yìí fi ń sọ̀rọ̀ wìrìwìrì. Ẹgbẹ́ ọ̀gbọ̀n ká ti bọ́ sórí afẹ́ bá nǹkan. Ìṣẹ̀ṣe wa, ìtífá bá sọ pé ká ṣe láṣe, èyí tí fọ́ ọ̀bá fẹ́ tí ọ̀bá pè lọ́nà àní tọ̀bẹ̀. Àwọn ọ̀gbàṣẹṣe wá débi pé bàbá lo kálàm, ká lo wàhálà, ká lo tàdá, ká wá máa sọ pé kò ba ẹ̀sìn jẹ́, ọbẹ̀sìn tí a jẹ́. Àwọn ọ̀gbàṣẹṣe wá pé bàbá ń dọ́gbọ́n kírun pé kò bàṣẹṣe jẹ́, ọbàṣẹṣe tí a jẹ́. Àwọn ọ̀gbàṣẹṣe tiwa pé bá a bá bímọ kọ́ wá jẹ́ pé kọ̀ Islam ló kọ́ wọ́n mọ̀ jẹ́, ọbàṣẹṣe tiwa jẹ́. Sẹ́rí gbogbo ìgbà tí ètò yìí ń wáyé, kì í ṣe pọ́níṣẹ̀ṣe ní sọmọ wọn ló kọ àtọ̀húnrìnwá. Bọ́yẹ̀gbọ́n bàbá ọmọ, àbábúrò ìyá ọmọ, yóò wá dijọ́ tí bàbá ọmọ mọ̀ sọmọ ló kọ, wọn ni wọ́n wà dé lódì òdì wọn ni bọ̀dá mi ní sọmọ lórúkọ, ni wọ́n wà débẹ̀, ni wọ́n wà fowó ó kọ́ lẹ̀ pé ọmọ yìí o yóò mọ jẹ́ Simiat, ọmọ yìí o yóò mọ jẹ́ Rokibat, ọmọ yìí o yóò mọ jẹ́ Wàjújùd. Agbègbè tó wà wulẹ̀ kí wọ́n sọ, wọ́n wà gbìyànjú ó kọ́ wá ni wọ́n tẹ̀ mọ́mọ́lá tí ọmọ jẹ́. Ìyá Ọ̀ṣun tó jáde lọ́jọ́ àná tọ́dẹni táyé ń dáwó fún, obìnrin dùn ún sáré ẹ́ńtà kéèyàn gbára rẹ̀ wọ́n téèyàn bá fẹ́ ṣe. Àwọn baba ńlá wa látara nígbà tí wọ́n fẹ́ mọ́ látara kíni, ṣebí látara obìnrin ni. Ìmọ̀ ṣe yìí torí pé ńgbà tá a kọ́kọ́ sọ̀rọ̀ Ìyá Ọ̀ṣun, tó bá jẹ́ pé lórí èyí tẹ́ ẹ ṣe ni tí mo fi ń fún yín nímọ̀ràn pé kẹ́ ẹ má gbàgbé ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀. Agbára àṣẹ̀ṣe ká láti gbé yín pẹ̀lú tẹ́ ẹ ṣeun torí pé ẹ mislead wa. Ara wa lẹ jẹ́ ẹ la ṣe dúró tì yín, ara wa lẹ jẹ́ la ṣe gbìyànjú agbára, ara wa lẹ jẹ́ ńlá ṣe sànà bẹ́ẹ̀ ṣe jáde kó mẹ́wọ̀n. Ṣùgbọ́n ńgbà tẹ́ ẹ jáde, gbogbo ayé lórí pé kìí ṣe pẹ̀lú ìdùnnú lẹ fi ṣe. Ṣùgbọ́n ẹ má bọkàn jẹ́ o, ẹ má bọkàn jẹ́, ẹ má gbàgbé Ọ̀ṣun, ẹ má gbàgbé ìpìlẹ̀, ẹ má gbàgbé bí ẹ ti dìde, ẹ má gbàgbé bí ẹ ti dìde. Ìwọ arákùnrin tí wọ́n gbé ọ sójú àwòrán yìí tó jẹ́ pé wọ lọ wá ń post ẹ̀ pé ta lọ́lọ́run ti kú, bí wọ́n fúnra lára rẹ bọ́ọ̀ bá ti fẹ́ dòkú, má tún túnrú ẹ̀ ṣe mọ́ tàbẹ́dà míì. Béèyàn bá kú, iṣẹ́ èèyàn á máa dòkú. Bọ́ọ̀ bá ti fẹ́ kí iṣẹ́ rí ó dòkú nínú ayé, má tún post fọ́tò ta lọ́lọ́run pé ó ti kú mọ́. Ẹ̀yin olólùfẹ́ ta lọ́lọ́run, ẹ mọ́kàn balẹ̀, ta lọ́lọ́run ò kú. Ta lọ́lọ́run ò kú. Kàkà káwọ́ kú, awọ àlòólẹ̀ pẹlẹbẹ ń tọ̀bẹ ni. Kò sí ní tó ṣe ta lọ́lọ́run, ẹ fọkàn balẹ̀. Ẹ jẹ́ kí ta lọ́lọ́run, ẹ jẹ́ ó jìyà, ẹ jẹ́ ó mumi sí i. Kò sẹ́dà tí ń bẹ nílé ayé tójú ẹ̀ ò ní rí, èèyàn kì í soríire lọ́fẹ̀ẹ́. Èyí tí mo wá ń sọ fún ta lọ́lọ́run, má torí ibi tó wà.
Pé wọ́n wá ń bá ọ, wọ́n ń sọ fún ọ náà pé kí wọ́n náà gbà Islam, káwọn lè bá àṣẹ kọ́lé fún ọ, kí wọ́n lè rọkọ̀ fún ọ, wọ́n lè sọ pé Mẹ́kà yá. Ayé lè bùn ọ, àwọn olólùfẹ́ rẹ lè bùn ọ ní nǹkan. Ìṣẹ̀ṣe ìdárin àjò bá ń wo àwa èé ṣe o. Ìṣẹ̀ṣe ò ní wò sùnsùn kí wọ́n sọ pé ta lọ́lọ́run ará ní Mẹ́kà báyìí. Àmọ́ ranra wa lọ́wọ́, ṣùgbọ́n àwọn èé fi tipátipá fààyàn sínú ìṣẹ̀ṣe tiwa, sínú ẹ̀sìn tiwa. A lè kọ́lé fúnra wa, a lè rọkọ̀ fúnra wa, kódà a lè fọmọ fúnra pé lágbájá ìwọ ọlọ́mọ fẹ́ mo fún ọ, tó ń tọ́ mú tí ń bẹ láyà rẹ̀ máa fẹ́ ìwọ ló ní. Ṣùgbọ́n a kì í fààyàn sínú ẹ̀sìn tiwa ní tipátipá. Má fọkàn sí pé nǹkan ti dúró di ọ́n ta. Ìgbàgbọ́ tó ní tó fi ní nǹkan kan nígbà tó wọnú ìṣẹ̀ṣe, tó fi dẹni tọ́lọ̀ ń gbà fún, tọ́lọ̀ ríralẹ̀ fúnra rẹ̀ tí sì ń kọ́lé ẹ lọ, tọ́lọ̀ wọn á pè ní létà mọ́ kọ́ láti ilẹ̀ lọ sókè, tí kì í ṣe lé téèyàn mọ́ kọ́ látòkè wálẹ̀, iná ń pè ní sàárè. Ìgbàgbọ́ ni kò ní pé fúnra rẹ lọ́ọ́ parí ilé rẹ, torí pàdéhùn tí wọ́n ṣe fún ìyá Ọ̀ṣun, tó bá jẹ́ pé tòótọ́ ni wọ́n bá fẹ́ ṣe ni, kò yẹ kó jẹ́ pé wọ́n kọ́kọ́ fìyà jẹ ìyá Ọ̀ṣun jìyà, wọ́n fi ìrìnàjò kan tù lójú. Kìí ṣe ìyá Ọ̀ṣun nìkan ni ló kú ò látìmọ́lé lánàá o, lọ́jọ́ ìjẹta àbíjẹrin ni. Àtòun àti babalóòsà ní ẹjọ́ jáde, ṣùgbọ́n wọ́n róbe ẹ́ńtà arákùnrin wọn ò rọ́gbọ̀n tiẹ̀ dọ́dọ̀ rẹ̀ torí pé gbàgbọ́ ẹ̀ dúró. Báwa náà bá fẹ́ ṣe pé ṣe á rí mi ni ọwọ́ ayẹ ká gbé àkáǹtì nọ́mbà arú ẹni tọ́jú arákùnrin ká máa fọ́ yá gbogbo ayé ẹ máa dáwó fóun náà. Ìṣẹ̀ṣe ò ní ṣèyùn torí pé owó ilé ayé yìí fúngbà díẹ̀ ni, ilé tẹ́dà bá kọ́ láyé fúngbà díẹ̀ ni, ọkọ̀ mọ́tò tẹ́dà bá ń lò fúngbà díẹ̀ ni. Kò sí nǹkan tó láhun nílé ayé tó ju ayé lọ, ayé láhun. Kò sí nǹkan téèyàn ní nílé ayé táyé ò ní gbà lọ́wọ́ èèyàn lọ́jọ́ téèyàn bá kú. Ìgbàgbọ́ tó ní pé Ọlọ́run ni ó ṣe, nígbà tí ọba dàgbà tó ọba dògbò tó ọba wá tó lọ síbi àgbáre pé ó tó bọ́ lọ́run pàdé, ìnìkan ọmọ ṣe. Ló ṣe jẹ́ pé nù gbé ayé ẹ lè rí babaláwo kọ́ wálé ayé mọ́yà kankan kan pé nǹkan báyìí bóun ọba tí ì jẹ òun ìrìn àjò tí ì rí bẹ́ẹ̀. Babaláwo kọ́, àwọn babaláwo kọ́, babaláwo ẹ ṣe, babaláwo ẹ ṣe. Ta lọ́lọ́run? Ìgbàgbọ́ tó ọba dénú ìṣẹ̀ṣe tó gbé ọ dépò tó wà, ìgbàgbọ́ náà ni kò jẹ́ ọba ọ jáde. Má dojú ti àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ń fòyà, ní ń bẹ̀rù, ní ń sọ pé ṣé kìí ṣe pé ta lọ́lọ́run náà ń torí ilé. Ọba Solomon òun náà rawọ́ bẹ̀bẹ̀, ó lóun fẹ́ gba Islam, ó ní bẹ́ẹ̀ bá ti fóun ní Prado, òun náà gba Islam. Àsódùn tó báyìí tàkùláhà ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, kìí ṣe báyìí lànà bí ṣe é. Ẹ ti gbé Islam kó ń bi tàná, ẹ ti sọ́ di tòní, ẹ wàá tètè mọ̀ pójú náà ti wá là. This is 2023, ayé ti kú òní tànà. Kéèyàn sọ pé kéèyàn torí owó kí n ta gbàgbọ́ mi, kí n tọ́jú ọ̀la mi, n tí ń borílẹ̀-èdè wa jẹ́ dòní là ń ṣeun, n tí ń borílẹ̀-èdè wa jẹ́ nu. Ká máa ra ọjọ́ ọ̀la wa pé lágbájá owó báyìí ni kí n fún nǹkan báyìí ni kọ́ ọmọ lọ rèé ṣe. N tí ń bàjẹ́ nìyẹn. Ìyá Ọ̀ṣun, gbogbo tó ní pátá Ọ̀ṣun ló ṣe fún ọ. Bíbẹ̀ yẹn ọ̀bá dùn mọ́ kó relẹ̀ míì tuntun. Bílẹ̀ yẹn ọ̀bá dùn mọ́ relẹ̀ míì tuntun. Ọgbọ́n tó fi bímọ, tó fi wò ó, tọ́lọ̀ ò jẹ́ kí wọ́n kú mọ́ ọ lọ́wọ́, iná ló fi lákòjú ayé. Àlébù ò sínú kẹ́dà ó ṣoore fún yẹn. Àkókò Mẹ́kà fẹ́ tó, àìmọye yóò sun lọ́lọ́ ní ẹ lọ fi dá, ní ẹ lọ fi dọ́là. Má jẹ́ kí wọ́n tì ọ́ ní tìkùtì, kọ́ wá jẹ́ pé ibi tó ti dìde hun, níbi tó ti róore hun, wọ́n máa sọ pé kó tàpá síbẹ̀. Mọ́ ṣe é.
Ifá láì ṣe èèwọ̀ ni bíbá máa bí ní ẹnìkan kì í mọ̀. Èèyàn lè mú jẹ, ọmọ èèyàn lè má mú jẹ. Èèyàn lè mú jẹ, ọmọ èèyàn lè má mú jẹ. Ẹ̀yin olólùfẹ́ ta lọ́hùn, ẹ wá mọ́kàn balẹ̀. Gbogbo ẹnu mi ni mo fi ń sọ pé ta lọ́lọ́hun ò ní disappoint yín. Ta lọ́lọ́hun kò ní disappoint yín. Mo dá fáńtífà sọnù pé ta lọ́lọ́hun ò ní disappoint yín. Ta lọ́lọ́hun ò ní torí owó kó lóun fẹ́ gbà Islam, kò torí ilé gbà á. Ọlọ́run gbé dìde fún ìrìn àjò àtúnṣe ni. Ọlọ́run gbé dìde fún ìrìn àjò kó lè dá ni. Ọlọ́run gbé dìde fún ìrìn àjò lé bàbá ẹ̀ tó ti wọ́ tó ti wọ́ kó lè bá a ṣe gbé dìde ni. Ń ló ṣe sọdún Ọbàtálá nílé wọn, àwa ilọ̀ Ọbàtálá ilé wọn, wọ́n gbé dìde. A ṣe bó ṣe yẹ ká ṣe, ṣùgbọ́n oníṣẹ̀ṣe yìí pariwo ẹnu kọ́, ẹnu kọ́, ẹnu kọ́. Ẹ̀yin lè máa bọ́ sórí afẹ́fẹ́ nígbà agba nígbà ogun. Bá ńkọ́, bá ńkọ́. Ta lọ́lọ́run ń jẹ́jọ́ tiẹ̀ lọ́wọ́. Gbogbo ẹni tẹ́jọ́ náà bá tún kàn ó náà jẹ́jọ́ tiẹ̀ náà. Àdúrà wa ó gbà. Ìmọ̀ràn mi tí mo kàn fẹ́ fi káṣẹ̀ rẹ̀ ńlẹ̀ ni pé àtiwọ́ mùsùlùmí, àtiwọ́ Christianity, àtàwa tá a jọ níṣẹ̀ṣe, ṣé ọ̀nà tí a gbà máa fi ṣẹ̀sìn là ń ṣe lọ́wọ́ yìí? Sọ́nà tá a gbà máa fi ṣẹ̀sìn là ń ṣe lọ́wọ́ yìí? Sọ́nà tá a gbà fi lélẹ̀ fáwọn ọmọ pé bàbá sí láyé mọ́ bí kò ṣe máa ṣe, ṣé náà là ń ṣe yìí? Ṣé tètè nǹkan ṣẹ́tàn dáadáa ni? Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣùgbọ́n nínú ìṣẹ̀ṣe, ta lọ́lọ́run lẹ́ẹ̀kan sí, má torí owó. Àwọn oníṣẹ̀ṣe náà dáwó fún mi. Rárá o, kò sóníṣẹ̀ṣe tí ó dáwó, kò sóníṣẹ̀ṣe tí ó dáwó. Ṣùgbọ́n gbàgbọ́ rẹ ń tó mú ọ lára dáhùn, tó mú ọ jẹ́ ń tó débi tó dé láyé, iná ni ó gbé ọ kọjá àbí tó lérò. A lè rẹ lẹ́sìn míì kó jẹ́ pé ntọ́lọ́run ọba ò sọ ni wọ́n ń ṣe. Adúnidùnmọ́ni kọ̀lọ̀kọ̀lọ̀ tó padìẹ, aládìẹ wa ń sọ pé ah, ẹwọ ẹran burúkú yìí tó ṣe wá pa adìẹ mi. Ọmọ bàbá aládìẹ wa ń sọ pé bàbá kọ̀mọ̀ sẹ́ran létà jẹ́ tẹ́lẹ̀, ẹjá lọ rè gbàdìẹ ká kúkú lọ rè ṣe jẹ. Adúnidùnmọ́ni ni. Èyí tó ṣẹlẹ̀ sí Ọ̀ṣun, ó dùn mọ́ nínú, ó tún bà nínú jẹ́. Ó dùn mọ́ nínú, ó tún bà nínú jẹ́. Èló ni ẹ fi ń kọ́lé bọ́lọ̀ ń bá lóǹde? Èló ni ẹ fi ń ra mọ́tò? Èló lèèyàn fi ń soríire? Bọ́lọ̀ ń bá wá lọ́nà tí wọ́n gbà rí nídìí Ọ̀ṣun nu, mọ́ bọ̀sùn jẹ́, mọ́ pẹ̀lú ọ̀bọ̀jáko, mọ́ dọ̀sùn rú, mọ́ dọ̀sùn nù. Rántí ibi tó ti dìde, rántí àwọn tí wọ́n dúró tí wọ́n ń gbà tó ń bẹ́ńbẹ́. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí pé agbára oníṣẹ̀ṣe ka láti gbé wọn Ọ̀ṣun pé ó mislead wa, torọ́ lọ́rọ̀ tó sọ tó jẹ́ àtẹ̀lé ọ̀tá lérò para wa ni ó. Ìgbọ́yá tó ní òrí bẹ́ẹ̀ mọ́, a padà o. Gbogbo nǹkan yẹ ká ṣe la ṣe, a dẹ̀ ṣe. Ọlọ́run dẹ̀ nìkan jáde, ọ̀dẹ̀ jáde. Ìgbà tí wọ́n sọ pé àwọn ò fi ọ́ lẹ́nu ni wọ́n fi ń ṣe, agbára wọn ò ká. A gbìyànjú ajáde. Ìyá Ọ̀ṣun, ṣùgbọ́n níṣẹ̀ṣe ò ní í ṣe bẹ́ẹ̀ láti sọ pé òun mú ọ pé ó yá wá lọ fèsì òfin. Lábẹ́ òfin ó ní tí wọ́n pè é. Á tù ábà fẹ́ni kọ̀ọ̀kan wa. Ta lọ́lọ́run? Ẹ̀yin olólùfẹ́ rẹ̀, ẹ fọkàn balẹ̀ lórí ẹ̀. Orúkọ mi ò yí padà, I Evangelist Adéifá, ìwà lẹ̀sìn. Ire.